Kí ló wá dé? Àwọn àkú kalẹ̀ ni. A lọ POS àrí àtàkùwọ́rí àti tuntun látàkùn ẹ̀ pa wá ni. Ẹ máa gbé kíní kí ẹ máa gbé kálukú ọmọ rẹ́jísà kíní.
Ibi èyí ti wọ́ọ̀sì.
Aláti.
Wà báyìí o, wọ́n fún wa lówó o, ATM fún wa lówó o. Àròjẹ rà sílẹ̀, àròjẹ jẹ́ o. Federal government fẹ́ pa wá o.
If you need money,
GT la wà o, ATM fún ọ̀yàn ní 1,000, 1,000. Ẹ wèrò, 1,000, 1,000 ló ń fún wa o. Aago 1 báǹkì títí báǹkì wọn já wọlé o. Kò sóúnjẹ ńlẹ̀ o, Nàìjíríà ti scatter o. Àmọ́ kan tí federal government ń plan o, ẹ gbà wá o. Ẹ wèrò ní GT Bank, wọn já wọlé, owó wa wà ń bẹ̀ o. Nǹkan ti ṣẹlẹ̀ ńlu Nàìjà o. Àròwọ mọ́tò tá a máa fi padà lọ́lé o. Kò sépo, kò sówó, kò sóúnjẹ o. Báǹkì la wà, wọn ò fáwọn èèyàn cash o. Ẹ.